Barakatuh. Ẹ̀yin ọkùnrin, mo wá bá lọ́rọ̀ láàárọ̀ yìí. Gbogbo ẹ̀yin ọkùnrin ṣẹ̀kan sùn lọ. Àánú mi ò ṣe yín. Wọ́n á gbé nǹkan gbẹ̀yìn kúlé yín. Ọkùnrin mi ò tí wọn dáṣọ òṣì àṣàkáṣà. Ìyàwó léèyàn jẹ́jẹ́jẹ́jẹ́ lẹ́yìn ń bá ṣe. Jẹ́jẹ́jẹ́jẹ́ ló yẹ ká máa ṣe. Ìyàwó léyìn wò lẹ́ ń ṣe jẹ́jẹ́jẹ́? Ìyàwó léyìn gangan ló yẹ kẹ́ ẹ show action, kẹ́ ẹ tú yáyá, kẹ́ ẹ tú yáyà fún. Ọ̀pọ̀lọpọ̀ yín ìta, àwọn side chicks yín lẹ́lọ́mọ tú yáyá fún. Oríṣi side chicks yín ó mọ oríṣiríṣi style tẹ́ like. Àmọ́ ìyàwó yín nulẹ̀ lẹ́yìn kẹ́ ẹ ti wọlé, kẹ́ ẹ ti ṣe gàn-án ẹran òṣì, kẹ́ ẹ ti gún mọ́lẹ̀, kẹ́ ẹ ti jó dìde. Ẹ jẹ́ kó máa dùn pé ìgbéyàwó dùn. Ṣé ẹ rò pé ká jẹ ráìsì ká jẹ àmàlà nìkan nìgbéyàwó ni? Ṣé ẹ rò pé ká jẹ ráìsì ká jẹ àmàlà ká wọṣọ nìkan nìgbéyàwó ni? Ẹ wà mọ́ ni ìyá ẹ ìyàwó léèyàn, ìyá gbọ́dọ̀ máa ṣe jẹ́jẹ́. Ìyàwó léyìn ò lè ṣe jẹ́jẹ́. Ìyàwó léyìn gangan ló yẹ kẹ́ ẹ tú yáyá, kẹ́ ẹ tú yáyà fún. Kẹ́ ẹ ṣe gbogbo eré ọwọ́ tẹ́ ẹ lọ́n ṣe fáwọn side chicks yín yẹn, kẹ́ ẹ ṣe fáwọn ìyàwó yín kí wọ́n gbádùn yín, kára wọn ó balẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin mi ò ní Alájà Àjọkẹ́, èmi ò mọ̀ tí ẹ̀ wo oúnjẹ látọ̀dọ̀ ọmọkùnrin yìí. Ṣẹ̀kan sùn lọ ni. Gbogbo ẹ̀yin ṣẹ̀kan sùn lọ lọ́kùnrin, ẹjọ́ lọ tú yáyá, kẹ́ tú yáyá ni ẹ lọ lo oògùn alẹ́ fún ìyàwó yín o. Ẹ mọ́ lo oògùn alẹ́ o. Ṣé ẹ rí, ó dìgbà tí àyè bá gbà wá tán, tó bá yá wọn kùtù láwa ń sọ̀sọ́kùsọ. Ìsọkúsọ táwa sì ń sọ, àwa fi ń kọ́ yín lẹ́kọ̀ọ́ ni. Mo sì mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ní rí tiẹ̀ mú nínú àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí. Gbogbo ẹ̀yin ṣẹ̀kan sùn lọ lọ́kùnrin, Ọlọ́run má jẹ́ káwọn ìyàwó yín ó lọ kó sọ́wọ́ àwọn ẹṣin, àwọn máṣíìnì tí èrè àwọn. Tíyàwó yín bá lọ kó sọ́wọ́ ọrú wọn, tìyín ti bá yín, ìyàwó yín di pé yóò mọ ìyàlè nìyẹn. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin náà ẹ tú yáyá, ẹ tú yáyà, kì í ṣe side chicks nìkan.